Ìbàdàn ò jìnnà sí kó kojú ká mọ́tò lọ. Arógùn máa ń sá fún mi ní bẹ́ẹ̀sì ẹ̀. Ìbàdàn ò jìnnà sí kó kojú ká mọ́tò lọ. Ó dòrí arógùn máa ń sá ẹ̀yìn tí wá àjọ máa jẹ́ bẹ́ẹ̀ nìkúnrẹ́. Ọkùnrin ogun arógun máa sá àlàyé ló kàn látọ̀sán tí ti dé ọ̀dọ̀ àlàyé ni mo wà dé pẹ́. Arógun máa sá ọkùnrin ogun náà rẹ̀. Big brother lè mọ́ ọ lẹ̀ arógun máa sá o. Ẹ tó bá ẹ̀ka gbé fún ní tèmi tún gba mi ò kí ń tijú. Ìtọ́lọ́mbá rí kó gbélé mi lọ, mo fi máa ń respect ni o. Gbogbo èèyàn lẹ́gbọ́n mi, gbogbo èèyàn ní sísá mi o. Ṣùgbọ́n bó délé mi o. Big brother lẹ máa wọlé arógún màmá sá o. Ìbánu fi mọ́lẹ̀ kó jẹ́ wọn. A kì í sọmọ tó rude. Máa gbọ́ mi ìyá pàjá obìnrin bí ọkùnrin náà. Ta ni ilé? Olóhùn dìrún adédèjì o. Olóhùn dìrún adédèjì o. Ìyá àpàjà àrùn ṣeun. Ẹ big brother arógún máa wà ṣe ṣe gan o.
Tírí ni o tírí, bàbá oyin dà tírí, kò sáyẹn méjì tó ń jáde ẹ̀ tírí ni tírí ni o tírí, bàbá oyin dà tírí, kò sáyẹn méjì tó ń jáde ẹ̀ tírí ni. Arógun máa ló ń bọ̀, Sáyédè lèmi jẹ́. Ọmọ Àjíbọ́lá Pasuma rẹ̀ ṣe lónìí tírí ni o tírí. Kò sáyẹn méjì tó ń jáde ẹ̀ tírí ni. Arákùnrin Ìṣọ̀lá mo ló dé orin. Mo tún dé arákùnrin Ìṣọ̀lá ẹlẹ́nu ọ̀pọ̀rin. Ẹ tún máa bá mi bọ̀ wá o. Bí tiẹ̀ dárúkọ mọ́ ayé ti mọ̀ mí o. Kẹ́lẹ́ ti àròyé sọ̀fẹ́ ni tó lè jọ everybody stand by. Mo tún dé arákùnrin Ìṣọ̀lá ẹlẹ́nu ọ̀pọ̀rin o. Ẹ tún máa bá mi bọ̀ wá o. Bí tiẹ̀ dárúkọ mọ́ ayé ti mọ̀ mí o. Kẹ́lẹ́ ti àròyé sọ̀fẹ́ ni tó lè jọ everybody stand by. Ẹ mọ̀ mi látọ̀nà títí wá dé ẹni. Mi ò kí ń dédé lọ ságbó òun olórin ṣá. Ìṣọ̀lá mọ́kànjá bá wọn lágbòló lórin. Ṣùgbọ́n tírí àlàmú nǹkan kò ní sẹ́mi ẹ̀ fún mi. Kò rí fún mi bí èrò ọkọ mi sí ẹ. Ó mà kọ́ bí wọ́n sọ àlè mi ọmọ Alábí Pasuma Àjíbọ́lá. Ṣebí torí ẹ̀ nínú mi ṣe dùn sí tírí o àti bàbọ̀ tipẹ́tipẹ́. BJ orí píkṣọ̀ kan èmi àti tírí tí mo pe wá sí Ṣàngó tí mo ní kó wá bá mi kọrin. Ajé mọ́ni tí mo wọ̀ wọ́n ṣe ẹ̀gbọ́n náà tí Pàṣọ náà ní kí n máa lọ bí òwàrà òjò kọrin máa bọ̀ kọrin máa sẹ̀gẹ̀rẹ̀ o lẹ́nu ẹni tí bàbá lókè fòyìn sí.
Ajé gèlè ọdún bíi káwọn gèlè wé o, káró rẹ̀ lẹ́yọ̀ kó dàbí pé kó yẹ ni. Ajé mọ́nì, ajé mọ́nì yóò ṣe èèyàn arógùn mọ́màsá tímọ́tímọ́ olùgbà ìwáṣíù olúwa mi, èèyàn tolúwa dá mi láre kó sílé, èèyàn Bọ́lá ilé àní London. Arógùn ló ń bọ̀ sẹ́dá olórin yóò ní ṣọlá. Ajé mọ́nì tímọ́tímọ́ olùgbà yẹn wá sí òṣè wa. Ó dáná, ẹ jẹ́ ká lọ báyìí, ẹ jẹ́ ká lọ báyìí. Adéwálé kan ẹsẹ̀ bá tún gbákan mi sáyà o. Èmi lọ́mọ alábí olórin Kúnlé Bọ́bátọ̀ bàkà. Olùgbàyè tó jẹ́ wá sí wọn. Bàbá rí àná tó wá sí wọn ṣe. Ọkọ̀ Yétúndé mo gbádùn ẹ̀ ò bàbá rí àná tó. Obìnrin dáadáa lọ́dọ̀dẹ̀ ọkọ. Ó ṣe mo dúpẹ́ ayé tí ó ṣe wọn ayé tí máma Yétúndé ṣe wọ́n wọ́n gbẹ́yọ̀ ṣeun. Ó ṣe wọn ayé tí máa ayé tí máa ayélujára yẹn wá sí òyìn ṣẹ̀wọ̀n wọn. Ọ̀nà pàǹlẹ́ tí ọ̀tún kí tó sì sí ó ṣàwọ̀ pé èmi ò lágbára má lágbára fún mi kó máa bá regret o. Ó dáná kòyókòyó ìtàn bàbá gbẹ́kànga tó ń lọ gbẹ́kànga. Ọmọ pàṣẹ lèmi sírí àlàmú bá bóyin dá. Ìtàn bàbá gbẹ́kànga tó ń lọ gbẹ́kànga tó ń lọ. Ọmọ ajé mọ́ọ̀nì kàkà kókó fúyà òun kò fọmọ yá tì kan torí pé ó ti dé bẹ̀rí o. Ó mọ ní ẹ má bá wíwá sọ ibi ó gbá lọ́gbà lọ fọwọ́ kọ̀ọ̀kan dí kọ̀ọ̀kan ò fọwọ́ kò tó dí kò tó bá so. Ẹgbọ́n náà sírí àlàmú bàbá oyin dà gbọ́dọ̀ tani bàbá ọpẹ́ fún Olúwa, tani bàbá ọpẹ́ fún tó kọjá Jèhófà, tani bàbá ọpẹ́ fún Olúwa, tani bàbá ọpẹ́ fún tó kọjá Jèhófà. Ó dáná kí n tún sọ pé kókókókó àgógó alájíjì bọ́lá orí jòrin lọ ìbá báraga èdè alábíyọ̀ ọ̀tọ̀ ní tiwa, èdè alábíyọ̀ àròwé tì alábí olùgbàyè fẹ́ni tó bá mọ̀ jọjọ́ orí jòrin lọ ìbá báraga àròwé tì gbọ́ná ọmọ pàdé ọmọ kò má jẹ rush jẹun kò tó lò pẹ̀lú lóko tó jẹun àní kí náà ṣáà ti gò dádì mi ní sẹ́ẹ̀ kí náà ṣáà ti gòrò lé ọ̀ ẹ ṣe.